Ẹ kú dédé àsìkò yìí ní gbogbo ibi tí a bá ti láǹfààní láti máa gbọ́ wa, láti máa wò wá níkànnì amóhùnmáwòrán BGI TV. Ìròyìn àgbáyé ló ń dé sétí ìgbọ̀nyín. Ká tó mú ìròyìn àgbáyé náà wá sí etí ìgbọ̀nyín lẹ́kùnrẹ́rẹ́, ṣáájú ẹ gbọ́ kókó ìlú ìròyìn náà. Ẹnìkan ló ti sọ di mímọ̀ fún Ààrẹ Bọ́lá Ahmed Tinubu wípé ó yẹ kó wọ́gi lé ìrìn àjò rẹ̀ lọ sí orílẹ̀-èdè United Kingdom nítorí ìkọlù tó wáyé lórílẹ̀-èdè Nàìjíríà. Ọ̀gá àgbà fún iléeṣẹ́ ọlọ́pàá lórílẹ̀-èdè Nàìjíríà ló ti rọ àjọ tó ń rí sí ọ̀rọ̀ owó iléeṣẹ́ ọlọ́pàá láti mú ọ̀rọ̀ àwọn ọlọ́pàá tí wọn kò tí ì ní ìdàgbà lẹ́nu iṣẹ́ lókùnkúndùn. Ẹni tó ti fi ìgbà kan rí jẹ́ alákòóso fún ọ̀rọ̀ ètò ìdájọ́ lórílẹ̀-èdè Nàìjíríà ló ti sọ pé òun máa ṣe ààbò fún ara òun àti wípé òun kò kábàámọ̀ gẹ́gẹ́ bí alákòóso àná lórílẹ̀-èdè Nàìjíríà. Ẹgbẹ́ Yorùbá Ronú ni wọ́n ti gbéná wojú àwọn ọmọ ilé ìgbìmọ̀ aṣòfin orílẹ̀-èdè Nàìjíríà látàrí bí wọ́n ṣe yọ àwọn kọ̀ọ̀kan kúrò nínú ìlànà òfin ti ètò ìdìbò lórílẹ̀-èdè Nàìjíríà. Wọ́n ti fi ìdí rẹ̀ múlẹ̀ wípé àwọn ènìyàn tí wọ́n jẹ́ ará ìlú mẹ́rin àti ọlọ́pàá mẹ́ta ni wọ́n ti gbé èkuru jẹ lọ́wọ́ ẹbọra níbi ìkọlù tí ó wáyé láti ọwọ́ àwọn Fúlàní. Lẹ́ka ìròyìn eré ìdárayá, Asisat Oshoala ló ti bu ẹnu àtẹ́ lu àjọ tó ń rí sí bọ́ọ̀lù aláfẹsẹ̀gbá ní ilẹ̀ adúláwọ̀ lórí ìpinnu tí wọ́n ṣe nípa ti ìdíje AFCON ti ọdún 2025. Ìròyìn àgbáyé náà rèé lẹ́kùnrẹ́rẹ́. Ẹ má gbàgbé láti darapọ̀ mọ́ wa lójú òpó ìkànnì abánidọ́rẹ̀ẹ́ wa Facebook, Gbàgede Ìmọ̀ with Aláwìyé Adébáyọ̀, lórí Instagram, gbàgede ìmọ̀_22, lórí YouTube, Bàbá Gbàgede Ìmọ̀ là ń jẹ́ lórí YouTube. Àyè ṣí sílẹ̀ fún ìpolówó ọjà níkànnì amóhùnmáwòrán BGI TV. Ìròyìn àgbáyé náà rèé lẹ́kùnrẹ́rẹ́. Samuel Owóyẹmí ní orúkọ tèmi. Ẹnìkan tó jẹ́ olóyè gbòógì nínú ẹgbẹ́ òṣèlú ADC, Kenneth Okonkwo, ni ó ti bu ẹnu àtẹ́ lu Ààrẹ Bọ́lá Ahmed Tinubu látàrí bó ṣe tẹ̀síwájú pẹ̀lú ìrìn àjò rẹ̀ lọ sí orílẹ̀-èdè United Kingdom pẹ̀lú ìkọlù tí ó wáyé ní ìlú Maiduguri ní ìpínlẹ̀ Borno. Ẹni tí ó sọ ilé ìdímọ̀ lásìkò tó fi ara hàn lórí ètò amóhùnmáwòrán kan, níbẹ̀ ló ti nàka ẹ̀sùn sí Ààrẹ Bọ́lá Ahmed Tinubu wípé ó ń jó lórí sàárè àwọn ọmọ orílẹ̀-èdè Nàìjíríà àti àwọn ọmọ ológun tí wọ́n ṣekú pa níbi ìkọlù náà tó wáyé nígbà tí ó tẹ ọkọ̀ létí lọ sí ìlú London. Gẹ́gẹ́ bí ó ti ṣe sọ di mímọ̀ pé ó yẹ kí Ààrẹ Bọ́lá Ahmed Tinubu wọ́gi lé ìrìn àjò náà ni kó lè fi àròkò kan ránṣẹ́ sí gbogbo ayé wípé òun bu ọlá fún àwọn ènìyàn tí wọ́n fi ara kááṣá níbi ìṣẹ̀lẹ̀ náà. Ó sọ di mímọ̀ wípé kò yẹ kí Ààrẹ Bọ́lá Ahmed Tinubu ṣe irú eléyìí, gẹ́gẹ́ bó ṣe sọ di mímọ̀ pé ó ń rìn lórí ẹ̀jẹ̀ àwọn ènìyàn tí wọ́n ṣekú pa pẹ̀lú ìrìn àjò èyí tí ó rìn lọ sí orílẹ̀-èdè United Kingdom. Gẹ́gẹ́ bí ó ṣe sọ di mímọ̀ sí iwájú pé nígbà tí Ààrẹ Bọ́lá Ahmed Tinubu lọ sí orílẹ̀-èdè United Kingdom pẹ̀lú ẹni tí ń ṣe alákòóso fún ọ̀rọ̀ ètò ààbò, igbákejì rẹ̀ Kashim Shettima wà ní ìpínlẹ̀ Anambra níbi ayẹyẹ ètò ìbúra wọlé fún gómìnà Chukwuma Soludo. Gẹ́gẹ́ bí ó ṣe sọ di mímọ̀ pé kò yẹ kí eléyìí rí bẹ́ẹ̀. Bákan náà ló nàka ẹ̀sùn sí ìṣèjọba Ààrẹ Bọ́lá Ahmed Tinubu wípé ìṣèjọba rẹ̀ kún fún ìwà àjẹbánu, wọ́n ti fi ọwọ́ òṣèlú mú gbogbo nǹkan tó fi mọ́ ọ̀rọ̀ ètò ààbò. Ẹni tí ń ṣe ọ̀gá àgbà fún iléeṣẹ́ ọlọ́pàá lórílẹ̀‐èdè Nàìjíríà, Ọlátúnjí Dísù, ló ti rọ àjọ tó ń rí sí ọ̀rọ̀ owó iléeṣẹ́ ọlọ́pàá láti mú ọ̀rọ̀ àwọn ọlọ́pàá kéékèèké lókùnkúndùn. Gẹ́gẹ́ bó ṣe sọ dímọ̀ pé nítorí àwọn ni wọ́n fi àyà rọ́ gbogbo àwọn nǹkan káàkiri lórílẹ̀‐èdè Nàìjíríà. Ó ṣe àlàyé wípé àwọn aráabí ló yẹ kí wọ́n mú ọ̀rọ̀ wọn lókùnkúndùn nípa ti ìtọ́jú wọn káàkiri orílẹ̀‐èdè Nàìjíríà. Ó sọ eléyìí nínú àtẹ̀jáde èyí tí ó fi léde lọ́jọ́bọ̀ Thursday àná láti ọ̀dọ̀ ẹni tí ń ṣe alukoro fún iléeṣẹ́ ọlọ́pàá, Anthony. Gẹ́gẹ́ bí wọ́n ṣe fi ìdí rẹ̀ múlẹ̀ wípé Dísù sọ eléyìí lásìkò tó gba àlejò àwọn ìgbìmọ̀ láti àjọ náà, ẹni àjọ tí Alhaji Mohammed Shehidu àti àwọn ọmọ ẹgbẹ́ rẹ̀ wá sí ọ̀dọ̀ ọ̀gá ọlọ́pàá orílẹ̀-èdè Nàìjíríà ní ìlú Àbújá. Gẹ́gẹ́ bí wọ́n ṣe sọ di mímọ̀ pé ìpàdé náà ló dá lórí bí wọ́n ṣe lè bu omirin ìbáṣepọ̀ tó wà láàrin iléeṣẹ́ ọlọ́pàá orílẹ̀-èdè Nàìjíríà àti àjọ náà láti lè ṣe àtúnṣe nípa ti àwọn nǹkan tó nílò àtúnṣe. Ọ̀gá àgbà fún iléeṣẹ́ ọlọ́pàá lórílẹ̀-èdè Nàìjíríà ló ti wá pa á láṣẹ wípé kí wọ́n kọjú àfojúsùn wọn sí ìgbé ayé ìrọ̀rùn àwọn ọlọ́pàá tí wọ́n jẹ́ kéékèèké lẹ́nu iṣẹ́. Gẹ́gẹ́ bí wọ́n ṣe fi ìdí rẹ̀ múlẹ̀ wípé eléyìí á tún ṣe ìwúrí fún wọn láti máa ṣiṣẹ́ sí ní orílẹ̀-èdè Nàìjíríà. Ẹni tí ó ti fi ìgbà kan rí jẹ́ alákòóso fún ọ̀rọ̀ ètò ààbò lórílẹ̀‐èdè Nàìjíríà àti ìdájọ́ òdodo, Abubakar Malami, ló ti kéde rẹ̀ wípé òun ti ṣetán, òun sì ti ń gbáradì láti ṣe ààbò fún ara rẹ̀ lórí àwọn ẹ̀sùn lọ́lọ́kan-ò-jọ̀kan èyí tí wọ́n fi kàn òun nípa ọ̀rọ̀ owó níná àti àwọn nǹkan tí òun yóò sọ wípé òun ṣe dáadáa lẹ́yìn tí òun fi ipò alákòóso sílẹ̀ ní orílẹ̀-èdè Nàìjíríà. Níbi ètò ìfọ̀rọ̀wérọ̀ kan tó wáyé ní èdè Haúsá ni ó ti fi ẹ̀sùn kan àwọn ẹ̀ṣọ́ aláàbò lórílẹ̀-èdè Nàìjíríà wípé wọ́n tàpá sí ẹ̀tọ́ rẹ̀ nígbà tí wọ́n wá ṣe iṣẹ́ ìwádìí ní ilé rẹ̀ láì jẹ́ kí òun mọ̀. Gẹ́gẹ́ bí ó ti ṣe sọ di mímọ̀ nínú ọ̀rọ̀ rẹ̀ wípé òun ti lo ọ̀pọ̀ ìgbà lọ́dọ̀ àwọn àjọ EFCC ní ọgbà àtúnwàṣe Kùjé. Bákan náà, òun tún lo ìgbà díẹ̀ lọ́dọ̀ ikọ̀ ọ̀tẹlẹ̀múyẹ́ DSS. Ó gbàgbọ́, ó ní òun gbàgbọ́ pé gbogbo eléyìí ló lọ ní ìbámu pẹ̀lú ìlànà Ọlọ́run, òun sì gbà tọwọ́ tẹsẹ̀. Gẹ́gẹ́ bó ṣe sọ dímọ̀ pé lórí ọ̀rọ̀ yìí, òun yóò ṣe ààbò fún ara wọn ní ilé ẹjọ́ àti wípé gbogbo ọ̀nà ni wọ́n fi tàpá sí ẹ̀tọ́ òun nípa bí wọ́n ṣe wá yẹ ilé òun wò. Ó ní òun kò kábàámọ̀ gẹ́gẹ́ bí alákòóso tẹ́lẹ̀ rí ní orílẹ̀-èdè Nàìjíríà. Gẹ́gẹ́ bí ó ṣe fi ọ̀rọ̀ náà léde, Abubakar Malami, bí ẹ kò bá gbàgbé, òun àti ìyàwó rẹ̀ àti ọmọ rẹ̀ ọkùnrin Abdulaziz Malami ni wọ́n sì ń kojú ẹ̀sùn 16 pẹ̀lú àjọ EFCC. Ẹgbẹ́ Yorùbá Ronú ni wọ́n ti gbéná wojú ilé-ìgbìmọ̀ aṣòfin orílẹ̀-èdè Nàìjíríà látàrí bí wọ́n ṣe yọ àwọn ìwé ẹ̀rí kan kúrò àti àwọn nǹkan tó ní ṣe pẹ̀lú àwọn ìwé kan tó yẹ kó wà nínú àbádòfin ètò ìdìbò tuntun èyí tí wọ́n ṣẹ̀ tún ṣe. Ẹgbẹ́ yìí ni wọ́n wá ké sí ìjọba àpapọ̀ orílẹ̀-èdè Nàìjíríà láti fi gbogbo rẹ̀ sí ìta gbangba nípa ti ohun tí òfin náà dá lé lórí. Gẹ́gẹ́ bí wọ́n ṣe sọ dímọ̀ wípé wọ́n fi sílẹ̀ díẹ̀díẹ̀ yẹn ò lè ṣe ìrànlọ́wọ́ fún orílẹ̀-èdè Nàìjíríà. Nínú àtẹ̀jáde tí wọ́n fi léde ní àná láti ọ̀dọ̀ ẹni tí í ṣe ààrẹ ẹgbẹ́ náà, Akin Malaolu, ló ti bu ẹnu àtẹ́ lu ìlànà àbádòfin èyí tí wọ́n ṣẹ̀ bu ọwọ́ lù gẹ́gẹ́ bí ìlànà ètò ìdìbò ní orílẹ̀-èdè Nàìjíríà. Ó sọ di mímọ̀ wípé àwọn nǹkan wọ̀nyí ní ìjìyà ẹ̀ṣẹ̀ wà fún, gẹ́gẹ́ bí wọ́n ti ṣe kéde rẹ̀ ní ọ̀dọ̀ àwọn ọmọ ilé ìgbìmọ̀ aṣòfin. Gẹ́gẹ́ bí ẹgbẹ́ náà ṣe ti sọ di mímọ̀ pé wọ́n yọ àwọn nǹkan kan sẹ́yìn tí kò dẹ̀ yẹ kí ó rí bẹ́ẹ̀. Gẹ́gẹ́ bí Malaolu ṣe bu ẹnu àtẹ́ lu àwọn aṣòfin wọ̀nyí, tó sì na ìka ẹ̀sùn sí wọn wípé ìwà ọ̀daràn ni èyí tí wọ́n wò láti máa ṣe irúfẹ́ ìwà yìí. Àtẹ̀jáde náà fi kún ọ̀rọ̀ wípé àwọn adarí wọ̀nyí ni wọn kò jẹ́ kí àwọn ará ìlú mọ bó ṣe lọ nípa ti àwọn ohun tí wọ́n ṣe sínú òfin tuntun ti ìlànà ètò ìdìbò ní orílẹ̀-èdè Nàìjíríà. Ìṣẹ̀lẹ̀ kan ló ti wáyé ní ìlú kan tí wọ́n pè ní Tó Damasa ní ìjọba ìbílẹ̀ Donga ní ìpínlẹ̀ Taraba ní àná òde yìí, níbi tí àwọn Fúlàní agbébọnrin ti ṣe ìkọlù sí àwọn ará ìlú. Gẹ́gẹ́ bí wọ́n ṣe fi ìdí rẹ̀ múlẹ̀ wípé àwọn aráabí yìí ni wọ́n kọlù àwọn ará ìlú yìí ní ìrọ̀lẹ́ àná tí wọ́n bẹ̀rẹ̀ sí ní yìnbọn. Gẹ́gẹ́ bí wọ́n ṣe fi ìdí rẹ̀ múlẹ̀ wípé wọ́n wọ̀yáàjà pẹ̀lú iléeṣẹ́ ọlọ́pàá ìpínlẹ̀ Taraba, níbi tí wọ́n ti jọ wọ̀yáàjà ni wọ́n ti ṣekú pa àwọn ará ìlú níbi ìjà náà, èyí tó ti dá ìbẹ̀rùbojo sílẹ̀ láàrin ìlú, tó ti mú kí àwọn ará ìlú sá àsálà fún ẹ̀mí wọn lọ sí ìlú tó múlé tì wọ́n. Gẹ́gẹ́ bí wọ́n ṣe sọ di mímọ̀ sí iwájú wípé gbogbo ìgbìyànjú láti kàn sí alukoro fún iléeṣẹ́ ọlọ́pàá ti ìpínlẹ̀ Taraba ni kò so èso rere. Bákan náà, gbogbo àtẹ̀ránṣẹ́ tí wọ́n fi ránṣẹ́ sí ni kò fi èsì sí. Lẹ́ka ìròyìn eré ìdárayá, akọ́nimọ̀ọ́gbá ẹni tí ń ṣe balógun lórí pápá tẹ́lẹ̀ rí fún ikọ̀ agbábọ́ọ̀lù obìnrin ti orílẹ̀-èdè Nàìjíríà Super Falcons, Asisat Oshoala, ló ti bu ẹnu àtẹ́ lu ìpinnu tí àjọ tó ń rí sí bọ́ọ̀lù aláfẹsẹ̀gbá ní ilẹ̀ adúláwọ̀ CAF gbé nígbà tí wọ́n gbé ohun tí ó ní ṣe pẹ̀lú ife ẹ̀yẹ ti orílẹ̀-èdè Senegal fún orílẹ̀-èdè Morocco. Gẹ́gẹ́ bí ó ti ṣe wáyé láàrin ọ̀sẹ̀ yìí, wọ́n ní gbogbo eléyìí ló ti ń fa ọ̀rọ̀ wá sí ọ̀dọ̀ àjọ CAF. Nínú àtẹ̀jáde kan tí àjọ CAF fi léde ni wọ́n ti sọ di mímọ̀ pé ìpinnu àwọn ni wípé orílẹ̀-èdè Morocco ló jáwé olúborí pẹ̀lú àmì ayò 3-0 níbi ìfẹsẹ̀wọnsẹ̀ àṣekágbá ti ìdíje ilẹ̀ adúláwọ̀ èyí tí ó wáyé ní ọdún tí ó kọjá. Gẹ́gẹ́ bí wọ́n ṣe sọ di mímọ̀ pé ọ̀kan lára àwọn agbábọ́ọ̀lù obìnrin Asisat Oshoala ló ti bu ẹnu àtẹ́ lu àjọ CAF pẹ̀lú ìpinnu èyí tí wọ́n ṣe. Gẹ́gẹ́ bí ó ti ṣe sọ dímọ̀ pé irú ìpinnu yìí, inú ìwé wọn ni ó wà, kò sí nínú ìwé àwọn agbábọ́ọ̀lù bíi ti òun. Gẹ́gẹ́ bí wọ́n ti ṣe sọ di mímọ̀ nínú ọ̀rọ̀ èyí tí ẹni tí ń ṣe Asisat Oshoala tó fi léde. Bí ó ti mọ rèé fún ìròyìn àgbáyé láti kànnì amóhùnmáwòrán BGI TV. Ká tó máa lọ, ẹ má gbàgbé láti darapọ̀ mọ́ wa lójú òpó ìkànnì abánidọ́rẹ̀ẹ́ wa Facebook, Gbàgede Ìmọ̀ Òtàláwìyé Adébáyọ̀, lórí Instagram, gbàgede ìmọ̀_22, lórí YouTube, Bàbá Gbàgede Ìmọ̀ là ń jẹ́ lórí YouTube. Ayé ṣí sílẹ̀ fún ìpolówó ọjà níkànnì amóhùnmáwòrán BGI TV. Ìròyìn àgbáyé náà kò ní jù báyìí lọ. Samuel Owóyẹmí ló ti mú ìròyìn àgbáyé náà wá sí etí ìgbọ̀nyín. Ẹ ṣé bí ẹ ti ń tẹ́tí gbọ́ wa, ẹ ṣé bí ẹ ti ń wò wá. Àwa la ó máa ṣe nǹkan, nǹkan ní ṣe wá o. Ire o, ire kàbìtì.